I opened the cover of our GP tank, small GP tank, so I threw it downstairs. She then saw it. She then came to the staircase, and me, I was at the staircase, lying my back on the fence because it was dark. So when she came on the 10th to 11th staircase,
Èyí tí mo máa fún wa lórí ètò tèní, ara ọ̀tọ̀ mà ní. Àkọ́kọ́ bẹ̀ ní tọmọkùnrin ọmọ ọdún 14, ẹni tí wọ́n porúkọ ẹ̀ ní Emma Chris Ẹ̀kagbọ̀, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣekú pa ìyá tó bí lọ́mọ. Tó ìyẹn kẹ̀, ìyẹn ẹ̀kan o. Ìkejì ẹ̀wẹ̀wẹ̀ òun náà ni ti àwọn adigunjalè tí wọ́n a gbọ́ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú níbi tí wọ́n ti ń ṣe àwọn èèyàn lọ́ṣẹ̀, ìyẹn ní agbègbè Ìṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Tó ètò tèní láì ní dòdùnà pẹ́nu bá ṣe bẹ̀rẹ̀ náà rèé. Ọmọ ọdún 14 tí mo sọ fún yín, tí mo porúkọ ẹ̀ ní Emma Chris Ẹ̀kagbò yìí, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣekú pa ìyá tó bí lọ́mọ, báwo lọ̀rọ̀ òun ṣe jẹ́ gan-an? Àwọn táwa gbọ́ òun la sì gbọ́, àmọ́ ká tó lè mọ kúlẹ̀kúlẹ̀, ẹ̀já kọ́kọ́ lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Emma Chris Ẹ̀kagbò o, ohun tó rí lọ́bẹ̀ kó tó wà rò ọwọ́ kó tó di pé wọ́n fi irú ẹ̀sùn báyìí kàn wípé òun ló ṣekú pa ìyá tó bí lọ́mọ. Ó ti yá.
What is your name?
My name is Emma Chris Okogbe.
How old are you?
14 years.
What happened between you and your mother before you killed her?
I went to school in Delta State. So when I came back, I went to one of our friends' place. So he told me that my mom was causing trouble in the community and she's not my mother. So I now went to meet
The person told you that the mother you are with her is not your mother.
The mother of the boy. My mommy is a student.
Okay, I understand you now. Oh, yeah, continue.
So I now went to meet my mom. I now told her. She now went to the boy's place. The boy, my mom now asked him question that who is the mother? He said he doesn't know. Who is the father? He said he doesn't know. How do you know I know I'm not the mother? He then said he saw her carrying me from an orphanage home down to this place, down to Iju Ishaga. So my mom now said, okay, let's leave it to God since it's like that. So we left.
Did you ask your mother about that issue again?
Yes.
What does she said?
She did not answer me. She just kept quiet. So it was on Tuesday she now told me that she's not my biological mother. She go and look for her.
But she's the one paying for your school fees, sponsored you in your education.
Yes. Yes.
How did you kill her that day?
I opened the cover of our GP tank, small GP tank. So I threw it downstairs. She then saw it. She then came to the staircase. And me, I was at the staircase, lying my back on the fence because it was dark. So when she came on the 10th to 11th staircase, that was when I now pushed her. So she used her head to hit ground. And the head burst, bringing blood. So the boy, I now called one of our neighbor. So he quickly came. He quickly came, carried her to the hospital, but she later, on Friday, she died.
But she's the one adopted you from 1 year and taking care of you.
1 year. Yes. Yes.
All because of she said you are not, she's not your biological mother. That's the reason why you kill her.
Yes.
Once again, what is your name?
Emma Chris Okogbe.
What did you expect from government?
I don't know.
You didn't know. But the woman has died now. Where is she now?
She's in the mortuary.
She's in the mortuary. Emma From
Chris Okogbe. Edo State.
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ ńbẹ̀ òun náà ni tàwọn adigunjalè ìgárá ọlọ́ṣà tí mo sọ fún yín wípé wọ́n bọ́ sọ́wọ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ọ̀hún ló yẹ ṣẹlẹ̀? Ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ kí n tan mọ́lẹ̀ díẹ̀ sí fún wa o. Àwọn tí wọ́n ṣèkọlù sí yìí ni a pè ní àwọn arìnrìn-àjò tí wọ́n gbéra láti ìpínlẹ̀ Èkó tí wọ́n ń lọ sí ilẹ̀ Ìgbò tá a mọ̀ sí East. Àmọ́ nígbà tí wọ́n dé ọ̀gangan agbègbè Ìṣàgámù ní tá a gbọ́ ni pé àwọn tí wọ́n jẹ́ ìgárá ọlọ́ṣà yìí, ẹ mọ̀ pé wọ́n á máa fi gbó bojú, àmọ́ bí wọ́n bá ti rí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe látọ̀kan, wọ́n á wá múra àti bọ́ gbàgede láti dá wọn lọ́nà, dá wọn dúró, gba owó, gba fóònù, gba nǹkan ẹ̀ṣọ́ ara, gbogbo ohun tí ó bá jẹ́ nǹkan tí wọ́n rí pé bí nǹkan tí ó jẹ́ nǹkan tí àwọn lè já gbà mọ́ wọn lọ́wọ́, òun náà ni Gbogbo ẹ̀ ni wọ́n ní wọ́n ti gbà. Àmọ́ lẹ́yìn tí wọ́n wá ṣe ọṣẹ́ yìí tán, kẹ́ bá lè mọ̀ pé ọba mi kì í ṣe ọba alábòsí, wọ́n mà ṣe kòńgẹ́ àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti fìjà pẹ́ ta o, tí ìró ìbọn ti ń dún lákọlákọ ní kólákólá tó. Àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹni tá a gbọ́ ni pé wọ́n ní mẹ́rin nínú àwọn tí wọ́n jẹ́ adigunjalè yìí, mẹ́rin wọn ló fẹsẹ̀ fẹ́ o, tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ. Àmọ́ ẹnìkan nínú wọn, gẹ́gẹ́ bí n tá a gbọ́, òun náà ni wọ́n ní ọwọ́ ṣìkún àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí ọwọ́ wọn bà tí wọ́n dẹ̀ gbé tó. Ẹni yìí náà ni a wá gbọ́ pé wọ́n fi ọ̀rọ̀ ogun ní gògóńgò lórí ta ló rán yín, ta lẹ̀ ń jábọ̀ fún, ńbo lẹ ti rí ní tàwọn tẹ̀ ń lò yìí tó. Èmi ò ní sọ jù lórí ẹ̀, ẹ̀jẹ̀ àjọ lọ o, ká lọ fojú rinjú pẹ̀lú wọn níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, kí làwọn àlàyé tó ṣe ó ti yá.
You have his number.
Call your number more.
Where is your own phone?
You can even speak English, bastard.
Where is the number? Where your phone?
God never punish you, shall make them just leave me and you for room. You go life go tire you, sha.
Eh? They no ask your own number. They ask person wey collect number.
My papa said na soldier. I know I also deal with you.
You don't have his number.
You go say abeg get.
God go punish you.
Ah.
You go. Okay, which village?
Which side una come from?
Eh? Na from Lagos you come?
No, him dey stay for
Him dey stay for where?
Ijebu-Ode, but
Ijebu-Ode. Him dey stay for Ijebu-Ode. God go punish you.
Boss, him dey stay for Ijebu-Ode.
Ijebu-Ode for where Ijebu-Ode?
Boss, since this man na only phone call.
Eh? Eh?
Na only phone call.
Na only phone him call you.
We take dey control ourselves.
Na phone una take dey control una sef.
So you look at you, physically fit, your two arms, your two legs. You cannot go and work.
Boss, I'm a civil engineer.
You are a civil engineer. You are even speaking English.
You are even civil.
You are speaking English. You are a civil engineer.
Civil engineer.
You are a civil engineer.
If work no dey, if work no dey, if work no dey, then you block road.
It's Nigeria that is happening to you. You are the only one suffering in Nigeria. You stupid.
You do night work, you dey do extra work, they dey pay you extra money.
You know how many years with master's degree me, I teach for 18,000.
You are a civil engineer. Na Nigeria.
I taught for Let me just tell you.
6 years, 18,000.
That one wey I can save your life.
Master, you say you are
Oh. Make I just tell you.
Civil engineer.
I can save your life. But on one condition, except you tell me where this man dey.
Ah, see, you are even doubting. You confess now. No, you will die here like a chicken. Since you are stubborn, you want to die with the secret, you will die.
The only person
Eh? Wait. Eh?
The only man that introduced me to him is not
Not working for. Na him show now.
Tó ẹ̀hún àní wò títí tí kójú ó má dùn ni wò táwọn wò yìí náà. Àmọ́ ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, ẹ̀rín là fi rin ilẹ̀ Yorùbá. Ẹ ti wò ó, ẹ dẹ̀ ti gbọ́ ìta rí mú fún yín lónìí lérí ètò nìyẹn, kò wá ní jù bẹ́ẹ̀ lọ o. Àwa ń lọ, à ń padà bọ̀ lórí ètò. Ẹ̀yin ẹ má kúrò lórí ìkànnì Wo TV. Àmọ́ iṣẹ́ kan òun là á máa ń bẹ̀ yín pé ẹ máa bá wa pín o, kó lè kálé, kó lè kákó, kí wọ́n gbọ́ láké, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wá rọgbọ́n àga náà lè láǹfààní àti bomi ọgbọ́n mu, nítorí pé ètò ọgbọ́n rèé níbí náà láti fura wa lómi ọgbọ́n mu. Títí wá dìgbà míì táwọn jọ fojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kan òjọ̀kan. Èmi ti yín tòótọ́, mo dágbére fún yín, mi ò dágbére fáyé o. Ire.